Sọ mú kinní burúkú yìí kọ òun lọ ní túbú. Tó bá pẹ́jọ́ 7 òní, àtọ́jú ẹ̀ yọ̀dà ẹ ti ẹ̀yìn ẹ̀ ẹ kì bá kọ̀.
Kí yìí ó máa jẹ́ tẹ̀yìn àtẹ̀bí yín. Àgékù ẹ̀ kan lèmi abójó rẹ̀ gírẹ̀gí.
Èyí ò ṣẹlẹ̀ rí o. Kábíyèsí.
Balógun. Kábíyèsí o. Lójú rẹ náà ní tí sẹ́yìn fi ń ṣẹlẹ̀.
Kábíyèsí, ẹ pé ń ṣe nǹkan kan fún un.
Balógun. Sódà káfí ní joyè àwòdì kó mọ́ lè gbẹ́ díẹ̀. Ẹ Balógun, ọ̀rọ̀ mi rèé o. Tó o bá fẹ́ fi oyè ìdílé yín pìtàn, ẹ